Lórí àwọn àgbà ló ní tàn o, ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn sẹ́, ọmọdé ló lórí. Ètò kan, ètò kan ní látọwọ́ abẹ́rẹ́ kéré. Adégbìtẹ́ yẹn o, ẹ máa gbọ́. Aago 6 bọ̀, aago 7:30 ní mo ní kẹ́ máa gbọ́ wa o. Ọmọdé ló lórí, àní ẹ máa gbé tó yìí o. Ọmọdé ló lórí, ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn o, ọmọdé ló lórí. Simple FM yẹn, mo ní kò ní bàjẹ́ láyé. Àmì o. 89.5 FM ní sẹ́ òkè òló kalẹ̀ sí. Lágbègbè tí a ní àníkẹ́ máa gbọ́ wá. Àwọn àgbà ló ní tàn, mo ti sọ, ọmọdé ló lórí. Ọmọ gbọ̀ngàn kárẹ̀. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn sẹ́. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórí. Mo ló ti wọ̀ láì jẹun sùn. Mo ló ti wọ̀ láì mú kán wá. Ẹni tí ò ṣe fún ni tó wá lè gbà lọ́dọ̀ ẹni bàmí mo lójú ọ̀rọ̀. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn sẹ́. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló ní tàn o. Ọmọdé ló lórí. Ètò kan, ètò kan látọwọ́ abẹ́rẹ́ kéré. Adégbìtẹ́yẹ o, àní ẹ máa gbọ́. Ẹ máa tẹ̀lé wa, ètò tó ń kọ́mọdé. Ó ń kágbà lóye ń fa, àní kẹ́ máa gbọ́ wa o. Mo sọ ọmọdé ló lórí. Ẹ máa gbọ́ wa ìṣó, ọmọdé ló lórí. Ẹ máa gbọ́ wa ìṣó, mo sọ ọmọdé ló lórí.
Òdòdó ni wá lọ́wọ́ yín. A ó dirú, a ó dìgbà wò láyé ń bí. Ọmọ wọn ni wá lọ́wọ́ yín o. A ó dirú, a ó dìgbà wò, àbí àṣẹ. Òdòdó ni wá lọ́wọ́ yín. A ó dirú, a ó dìgbà wò láyé ń bí. Ọmọ wọn ni wá lọ́wọ́ yín o. A ó dirú, a ó dìgbà wò, àmì àṣẹ.
Remember, we are the hope for this land. Remember, we are your future. No matter what happens, never give up on us. We will make you proud. Mama o. Remember, we are the hope for this land. Remember, we are your future. No matter what happens, never give up.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tọmọdé bá kọyín àná.
Àwọn àgbà fìtàn balẹ̀. Ọmọ wọn ni wá lọ́wọ́ yìí o. A ó dirú, a ó dìgbà o, àmì àṣẹ.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Tọmọdé bá kọyín àná.
Àwọn àgbà fìtàn balẹ̀.
Ètò yín, ètò wa, ètò Ọmọdé ló lórin, àwọn àgbà ló nìtàn, òun náà ló ń lọ lórí ẹ̀rọ agbagbe lásìkò tá a wà yìí. Ẹ ké sí gbogbo ẹ̀yin ọmọdé ilé, ẹ ké síra yín o. Ètò wa, ètò yín, ó ti wà lórí ẹ̀rọ agbagbe báyìí. Mo sì ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé àwọn ẹlẹgbẹ́ wa, wọ́n ti wà ní ìdí ẹ̀rọ rédíò wọn láti tún gbọ́ àkọ́tún ètò wọn, ètò àwọn ògo ọ̀làwẹ̀rẹ̀. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Orúkọ yín lẹ́ẹ̀kan, ó yá, orúkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Orúkọ mi ni Àjàgbé. Orúkọ mi ni Awolọ́lá Lydia.
Orúkọ mi ni Adégòkè Bright.
Orúkọ mi ni Adébáyọ̀ Stephen.
Orúkọ mi ni Moshood Sofia.
Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ tèmi ni Salaudeen Elias. Orúkọ mi ni Ọláì Precious.
Orúkọ mi ni Abẹ́rẹ́kẹ́rẹ́ Beatrice.
Orúkọ mi ni Adépọ̀jù Ẹ̀fín.
Orúkọ mi ni Anífowóṣe Sariat. Orúkọ mi ni Ismail Mustapha.
Orúkọ mi ni Olúwadámiláre Mercy.
Orúkọ mi ni Yọlá Emmanuel.
Orúkọ mi ni Àjàgbé Emmanuel.
Ta ló kún bẹ́ẹ̀ wọn?
Kò sí.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ẹ ti wà nínú ọlùdé báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún àwọn olùkọ́ yín. Àtẹ́wọ́ àwọn olùkọ́ yín o. Àtẹ́wọ́ àwọn àǹtí yín. Àtẹ́wọ́ àwọn òbí yín. Àtẹ́wọ́ àwọn bàbá yín nílé. Àtẹ́wọ́ àwọn mọ́mì yín nílé. Àtẹ́wọ́ fún bàbá tó ṣe ìdásílẹ̀ ìkànnì tá a wà yìí. Ta ló morúkọ wọn? Ọ̀yá, Mustapha. Mustapha, sọ fún wa.
Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun.
Kí ló pè é?
Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun.
Ọ̀yá, gbogbo yín o.
Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun.
Kí lẹ pè é o?
Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun.
Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ sọ yìí pé bàbá á tún rí yín pẹ́ o. A ó máa rí yín bá o. Àtẹ́wọ́ ọ̀gá wa ní ìkànnì yìí, bàbá Sọjí Ajíbádé. Àtẹ́wọ́ amójú ẹ̀rọ Kúnlé o. Àtẹ́wọ́ Yẹmí Òyélékè o. Àtẹ́wọ́ Adésínà Oyinlọ́lá o. Àtẹ́wọ́ àwọn bàbá ọdẹ o. Àtẹ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì wa níbí. Tó ètò Ọmọdé ló lórin, àwọn àgbà lónìí tàn lẹ́láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ o. Ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè Ò látakàn mọ́lẹ̀ sí tá a ti ń ṣètò ọ̀hún. Ìlú Òkè Ò la wà tẹ́tù ọ̀hún tó ti ń gbìnàyà níbẹ̀ náà lè já sí o. Bóyá èyí ń gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́ lásìkò tí a wà yìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Ètò Ọmọdé ló lórin ó ń sún sápá àwájú. Ọmọdé ló lórin. Ọmọdé ló lórin. Tọmọdé bá kọyín àná.
Òdòdó ni wọ́n lọ́wọ́ yìí. A ó dirú, a ó dìgbà wò láyé ń bí. Ọmọ wọn ni wọ́n lọ́wọ́ yìí o. A ó dirú, a ó dìgbà wò àbí àṣẹ. Òdòdó ni wọ́n lọ́wọ́ yìí. A ó dirú, a ó dìgbà wò láyé ń bí. Ọmọ wọn ni wọ́n lọ́wọ́ yìí o. A ó dirú, a ó dìgbà wò àbí àṣẹ.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Ètò àwọn ògo wẹrẹ òun náà ló ń lọ lérò ẹ̀rọ agbàgbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Láṣẹ Èdùmàrè, ògo ìdílé, òdòdó ni àwọn ìwé jẹ́ nínú ilé, ògo ọ̀hún kò ní rẹ̀ dànù o. Ẹ̀yin ọmọ yìí, ẹ ò ní kú mọ́ àwọn òbí yín lójú o. Òdòdó ni yín, ẹ ní rẹ̀ dànù o. Ẹ̀yin náà ẹ ó dàgbà o. Tẹ́ ẹ bá dàgbà tí ẹ lówó lọ́wọ́, ẹ rántí ìlú yín o. Ṣé ẹ ti gbọ́? Gbogbo ibikíbi tẹ́ ẹ bá lọ ìgbà tẹ́ ẹ bá dàgbà, ẹ máa rántí ilé o. Ẹ ti rí wípé bàbá wa wọ́n rántí ilé láti wá ṣe ìdásílẹ̀ ìkànnì tí a wà yìí. Wọn ò gbàgbé ilé. Tẹ́yìn náà bá dàgbà, torí pé púpọ̀ nínú yín lẹ́ẹ̀ jẹ́ olókìkí. Ẹ sàmí ni. Púpọ̀ nínú yín lẹ́ẹ̀ jẹ́ ọlọ́rọ̀. Púpọ̀ nínú yín lẹ́ẹ̀ jẹ́ olówó. Tẹ́ ẹ bá ti lówó, tẹ́ ẹ ní ọrọ̀, tẹ́ ẹ lókìkí, ẹ má gbàgbé ìlú yín o. Ẹ má gbàgbé ilé o. Kí ni ìtàndòwe wa tòní? Ìtàndòwe wo la mú wá fún àwọn ẹlẹgbẹ́ wa nílé lónìí? Kí lẹ pè o? Kí lẹ pè o?
Ìgbà wo ni Mákù ò ní kú?
Ìgbà wo ni Mákù kò ní kú? Òun ni ìtàndòwe Tí a mú wá fún àwọn ẹlẹgbẹ́ wa lórí ètò Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìtàn fún títí ìrọ̀lẹ́ òní. Ìgbà wo ni Mákù òní kú? Ìgbà wo ni Mákù òní kú? Òun ni ìtàndòwe wa tòní tí a mú wá. Ṣùgbọ́n ká tó wọnú ìtàndòwe ọ̀hún gan, ẹ jẹ́ ká lọ sí abala àkọ́sórí. Ọ̀yá o, àkọ́sórí wa fún tòní.
Orúkọ tèmi ni Salaudeen Ilyas. Orúkọ mi ni Iyọlá Emmanuel. Tọ́jú ìwà rẹ, tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọ̀lẹ á máa ṣí lọ ilé ẹni, ẹwà á sì sí gba ìsọdowó àbùkù. Olówó onídolóṣì bódọ̀la, ṣùgbọ́n ẹwà ní wúni níyì tí kì í tán títí. Olówó onídolóṣì bódọ̀la, ṣùgbọ́n ẹwà ní múni níyì tí kì í tán títí. Owó kò jẹ́ nǹkan kan fún ni, ìwà lẹwà ọmọ ènìyàn. Ṣùgbọ́n nígbà omi òkun tí rọ́ gìrìrì tí kì í dúró jẹ́jẹ́ rárá, ọlá máa ṣí kiri lọ́jọ́ gbogbo. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi.
Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Ìtọ́dòwe wa tòní lórí ètò Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìtàn.
Wa ó dìgbà o.
Ọmọ wọn ni wọ́n lọ́wọ́ yìí o.
Ìtọ́dòwe wa tòní òun náà la pè ní nígbà wo ni Mákù òní kú. Ní ìgbà kan.
Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ìgbà kan lórí ayé gbó.
Ní ìlú Ọ̀yọ́, lẹ́yìn ìgbà tí ọba Aláàfin Aólẹ̀ tó wàjà, ọba míì sì jẹ lẹ́yìn rẹ̀ láàrin ọdún 1812. Wọ́n wá sọ fún Àfọ̀njá wípé oṣù títù míì mà tún ti lé gẹ́gẹ́ bí àṣà wọn nígbà náà. Àfọ̀njá sì béèrè wípé kí ni orúkọ ọba tuntun tó jẹ. Wọ́n sì dáhùn wípé Mákù ni orúkọ rẹ̀. Àfọ̀njá wá fèsì wípé bí olúwa rẹ̀ bó lóògùn bíi àrọ̀nì tó sì bá ifá mulẹ̀ tó ní oríṣiríṣi agbára, ìgbà wo ni Mákù rẹ̀ tí ò ní kú? Láti ìgbà yìí ni wọ́n ti ní ọ̀rọ̀ yìí ló ti di ìtọ́dòwe ní ilẹ̀ Yorùbá. Ìgbà wo ni Mákù kò ní kú? Kó tó di pé a máa fa ọgbọ́n yọ, ẹ jẹ́ ká lọ sí abala ìròyìn kàyéfì lórí ètò Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìtàn. Oníròyìn kàyéfì wa ó ti gbáradì, ó yá, ó gbóhùn sókè.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Ìròyìn kàyéfì ló dé sí etí ìgbọ̀nyín lórí ètò Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìtàn. Evelyn Adépọ̀jù lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Báwo ni ọ̀bọ ti ṣorí tí ìnàkí ò ṣe? Èyí náà ni gbólóhùn ọ̀rọ̀ eléyìí tó jáde lẹ́nu Pákí. Ìròyìn eléyìí ló ń jẹ́ kí ó di mímọ̀ fún wa pé kí á tẹ̀síwájú láti máa ṣe olódodo ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ báyìí pé inú ẹni kì í dùn ká pa á mọ́ra o. Èyí náà ló dífá fún àwọn màálùú tí wọ́n ń ṣe àjọyọ̀ pé orí kádùn. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Báwo ni ọ̀bọ ti ṣorí tí ìnàkí ò ṣe? Èyí náà ni gbólóhùn ọ̀rọ̀ eléyìí tó jáde lẹ́nu Pákí. Òun ni ó fèsì yìí níbi ìpàdé àpérò eléyìí tí ó wáyé láàrin àwọn lóókọ-lóókọ. Àwọn lóókọ-lóókọ yìí ni wọ́n ní àwọn ò bá ẹ̀gẹ́ ṣe mọ́ o. Ọ̀rọ̀ yìí dà gẹ́gẹ́ bí eré bí àwàdà. Ńṣe ni wọ́n fẹ́ yọwọ́ kílàńkó ẹ̀gẹ́ láwo tó bẹ́ẹ̀ débi pé ẹ̀gẹ́ ti wá di gbàrọgùdù tí àwọn oúnjẹ yòókù sì ń wu ẹ̀gẹ́ lókèrè. Ṣùgbọ́n ẹ̀gẹ́ ń sọ pé tí wọ́n bá fi lè yọwọ́ kílàńkó òun láwo lọ́dún yìí, kí wọ́n múra dáadáa o, ọ̀rọ̀ náà yóò ní agbára tó bẹ́ẹ̀ débi pé ọ̀rọ̀ náà ti fẹ́ kan àgbàdo. Àgbàdo náà ti wá di ẹni tí àwọn èèyàn ń fi ọwọ́ rá lórí báyìí. Kódà ńṣe ni àgbàdo ń kígbe lóhùn rárá pé kí àwọn lóókọ-lóókọ nínú àwọn oúnjẹ kí wọ́n bẹ ìjọba pé kí ó dá ẹ̀gẹ́ padà sí ààyè eléyìí tí ó wà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà yóò tabalé taboko o. Kí àwọn ará oko gbìyànjú láti kéde ìpàdé pàtàkì fún àwọn ará ilé wípé eléyìí tó wà nílé fún àwọn ará ilé pé kí wọ́n máa múra sílẹ̀ o, torí àwọn nǹkan wọ̀nyí yóò fi ara sí oko díẹ̀ fún bí ọjọ́ 3. Nítorí èyí ni àwọn akọ̀ròyìn ṣe gbéra láti lọ sí oko láti lọ fi ọ̀rọ̀ wá àwọn àgbẹ̀ lẹ́nu wò.
Ìròyìn eléyìí ló jẹ́ kí ó di mímọ̀ fún wa pé kí á tẹ̀síwájú láti máa ṣe olódodo ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ìwé mímọ́ ló fi yé wa tí ó sì ń jẹ́ kí ó di mímọ̀ fún wa pé ẹni tí ń ṣe aláìṣòótọ́ kí ó máa ṣe aláìṣòótọ́ ǹṣó, àti ẹni tí ń ṣe ẹlẹ́gbin kí ó máa ṣe ẹlẹ́gbin ǹṣó, àti ẹni tí ń ṣe olódodo kí ó máa ṣe olódodo ǹṣó, àti ẹni tí ń ṣe mímọ́ kí ó máa ṣe mímọ́ ǹṣó. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Nítorí ìdí èyí ni ìròyìn yìí fi ń jẹ́ kí ó yé wa pé kí á tẹ̀síwájú láti máa ṣe olódodo ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ pé inú ẹni kì í dùn ká pa á mọ́ra o. Èyí náà ló dífá fún àwọn màálùú tí wọ́n ń ṣe àjọyọ̀ pé orí kádùn orí kádùn à, àti pé ó ń tó bí ọdún mélòó kan sẹ́yìn tí ẹja kúmàdíjú ti gba ìjọba ní ọwọ́ àwọn. Eléyìí náà ló fún àwọn láǹfààní láti máa pọ̀ sí i láwùjọ màálùú. Tó bẹ́ẹ̀ débi pé ọpẹ́lọpẹ́ ẹja kúmàdíjú, àjọyọ̀ náà nínú rẹ̀ ni ọ̀gá àgbà tó jẹ́ olórí pátápátá fún àwọn màálùú ti sọ̀rọ̀ fún akọ̀ròyìn wa pé kò sí ohun tí àwọn ìbá fi fún Ọlọ́run o ju pé kí àwọn ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ, nítorí pé àwọn ìbá ti dínkù jọjọ. Ọpẹ́lọpẹ́ ẹja akúmàdíjú òun ni ó tún fún àwọn náà ní oore ọ̀fẹ́ láti rí i wípé àwọn tún pọ̀ sí i nígbà tí ètò ìka màálùú wáyé. Eléyìí tún fi hàn fún àwọn pé àwọn tún pọ̀ sí i ní orílẹ̀-èdè àgbáyé. Ìròyìn kàyéfì wa fún ti ọ̀sẹ̀ yìí ò ní jù báyìí lọ. Evelyn Adépọ̀jù ló ti ń ròyìn. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
Ó ti bọ̀. Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn o. Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn sẹ́. Ọmọdé ló lórí. Ètò kan ètò kan ní látọwọ́ abẹ́rẹ́ kéré. Adégbìtẹ́ Adégbìtẹ́ yẹn o, ẹ máa gbọ́. Aago 6.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Abala tá a dé yìí òun ni abala fa ọgbọ́n yọ láti inú yàrá agbára wa ní inú ìkànnì wa níbí. Ẹ pàtẹ́wọ́ fún ìyá oníròyìn kàyéfì wa o. Ọ̀ya, ọgbọ́n kínni ìtọ́dòwe tòní, ọgbọ́n kí ló kọ́ yín? Ṣùgbọ́n ká tó máa fa ọgbọ́n yọ, ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé ẹ̀kọ́ Marad wọ́n tún gbé àrà míì tuntun dé o. Èyí ni láti fi tó ẹ̀yin òbí àti alágbàtọ́ létí wípé ilé ẹ̀kọ́ Marad Glorious Academy èyí tó wà ní ìlú Òkè-Ò ni wọ́n fi ń tó gbogbo ènìyàn létí wípé ilé ẹ̀kọ́ náà yóò bẹ̀rẹ̀ sí kọ́ àwọn akẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni wọ́n sì máa ṣe ètò ìgbaniwọlé JSS 1 fún àwọn akẹ́kọ̀ọ́ tí ìdánwò ìgbaniwọlé sí JSS 1 ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy yóò wáyé ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ní déédéé aago 9 òwúrọ̀. Ẹ ó rí fọ́ọ̀mù ìgbaniwọlé gbà ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy èyí tó wà ní Ìṣíà ní ìlú Òkè-Òò, tí ọlùdé lẹ́sìn yóò sì gbìnàyà ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy ní ọjọ́ ajé Monday, ìyẹn ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 080 22 31 29 44 tàbí 080 30 40 95 03 tàbí 080 74 10 46 2. Ẹ ṣeun púpọ̀, a ó máa retí yín ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy.
Ó ti bọ̀. Ọmọdé.
Ọmọdé ló lórin. Ètò kan ní látọwọ́ abẹ́rẹ́ kéré. Adébìtẹ̀ Adébìtẹ̀.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Abala fa ọgbọ́n yọ láti dé báyìí láti inú yàrá agbára nílé. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára. Ẹ lọ sí ojú òpó ayélujára kẹ́ẹ̀tẹ́ Ship FM Òkèhò, Ship FM Òkèhò. Ẹ ó rí bí àwọn ọmọ mi tí wọ́n wà nínú yàrá agbára bí wọ́n ṣe pọ̀ rẹpẹtẹ, tójú wọn sì gúnrégé. Ọlùdé yìí ó bá wọn láwọ̀ mu, ńṣe nínú wọn ń dùn tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀hẹ́n, ó yá o, abala fa ọgbọ́n yọ níbi ìtàndòwe yìí, ká fa ọgbọ́n tó wà níbẹ̀ yọ o. Ó yá, ọgbọ́n wo ló kọ́ yín? Orúkọ yín lẹ́yọ̀kọ̀ọ̀kan àtọgbọ́n tó kọ́ yín.
Orúkọ mi ni Salaudeen Ilyas. Ó kọ́ wa pé kò sí tí àṣejàyé mọ́ tí a ní padà sọ́dọ̀ Olódùmarè tó dá wa.
Ẹ pàtẹ́wọ́ fún ọ. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Olúwadámiláre Mercy. Ó kọ́ wa pé ká máa ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀.
Ká ronú jinlẹ̀ ká tó sọ̀rọ̀. Sógbà á?
Bẹ́ẹ̀ni.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Adégòkè báyìí tó kọ́ wa pé gbogbo nǹkan tí etí bá gbọ́ kọ́ lẹ́nu máa ń sọ.
Gbogbo nǹkan tí etí bá gbọ́ kọ́ lẹ́nu máa ń sọ. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Àjàgbé Emmanuel. Ó kọ́ wa wípé àsìkò díẹ̀ ni ó kù fún wa nílé ayé.
Àsìkò díẹ̀ ló kù fún wa nílé ayé. Sógbà á? Àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n. Ta ló wà ń bẹ̀ yẹn? Ó yá.
Orúkọ mi ni Ismail Mustapha. Ó kọ́ wa pé ẹni tọ́lọ́run bá ti fẹ̀mí sí lára kó rántí pé yóò gbẹ̀mí rẹ̀ padà.
Pé ẹni tó bá ti ní ẹ̀mí kó rántí pé ẹ̀mí òun yóò padà sọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ kan, torí pé kò sígbà tí má kú ò ní kú. Ẹ pàtẹ́wọ́ fún ọ. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Adébáyọ̀ Stephen. Kò sẹ́ni tí Ọlọ́run ò dá tí kò ní kú.
Kò sẹ́ni tí Ọlọ́run dá tí ò ní kú. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Adépọ̀jù Evelyn. Ó kọ́ wa pé ipòkípò tá a bá wà, ká ní lọ́kàn pé a ó padà sọ́dọ̀ Ẹlẹ́dàá wa.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Abẹ́rẹ́ Kérébìtì tó kọ́ wa pé ká má mọ̀ tí ní àṣírí ọmọnìkejì wa mọ́.
Ká má tún ní àṣírí ọmọnìkejì wa mọ́. Ẹ pàtẹ́wọ́ fún ọ. Ẹ̀hẹ́n. Ta ló tún wà ń bẹ̀ o?
Orúkọ mi ni Yọlá Emmanuel. Ó kọ́ wa pé ohun tọ́lọ́run fi dá wa ibẹ̀ la padà sí.
Níbi tí Ọlọ́run fi dá wa, nǹkan tọ́lọ́run fi dá wa ńbẹ̀ náà la padà sí. Kí lọ́lọ́run fi dá wa?
Iyẹ̀pẹ̀ àti àgọ́ ara wa.
Iyẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Anífowóṣe Sáyà. Ó kọ́ wa pé kò sẹ́dá tí ó wáyé tí ò ní lọ ọ̀run padà.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Orúkọ mi ni Awolọ́lá Lydia. Ó kọ́ wa pé ohun tá a bá ṣe la gbà.
Ohun tá a bá ṣe la gbà. Ta ló ṣe nǹkan níbi ìtàndòwe yìí tó sì gbà á? Lydia, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan. Ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ wa, àwọn ọmọ kéékèèké wa nílé. Ọmọdé la pè, a ò pàgbàlagbà. Ọmọdé la pè, a ò pàgbàlagbà. Ọmọdé la pè, a ò pàgbàlagbà.
Ó ti bọ̀. Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn o. Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn sẹ́. Ọmọdé ló lórí. Ètò kan ní látọwọ́ abẹ́rẹ́ kéré. Adébìtẹ̀ Adébìtẹ̀ yẹn o. Ẹ máa gbọ́. Aago 6 bọ̀, aago 7:30 ní mo ní kẹ́ máa gbọ́ wa o. Ọmọdé ló lórí, àní ẹ máa gbé tó yìí o. Ọmọdé ló lórí, ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn o.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Ẹ lẹ́nu ọmọ.
Àwọn àgbà ló nìtàn.
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
A ti ṣí ojú òpó kalẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ wa, àwọn ọmọ kéékèèké, àwọn ògo ọ̀làwẹ̀rẹ̀. A ti ṣí ojú òpó kalẹ̀ fún wọn báyìí káwọn náà fa ọgbọ́n yọ nínú ilé. Ẹ̀yin òbí, mo lérò wípé ẹ ti ra ẹ̀rọ ìpè, ẹ ti rà á sí orí fóònù yín dáadáa. Ẹ fi fóònù yín, ẹ fi pè wá, ẹ wàá gbé fún ọmọ kékeré tó wà lọ́dọ̀ yín o, ẹ gbé fún un. Ohùn ọmọ kékeré la fẹ́ gbọ́ o, a fẹ́ gbọ́ ohùn àgbàlagbà. Ọgbọ́n ń bẹ nínú àwọn ọmọ kéékèèké tí wọ́n wà lọ́dọ̀ wa yìí, ọgbọ́n ń bẹ nínú wọn. Ẹ má jẹ́ á jágbe mọ́ wọn, ẹ má jẹ́ á pa ọgbọ́n mọ́ wọn nínú. Ọmọdé òní, àwọn ní ó dàgbà lọ́la. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fọwọ́ ọwọ́ tó dára ká fi mú wọn, torí pé ibi tí àgbàlagbà bá dúró sí, níbẹ̀ ni ọmọ kékeré ni yóò padà wá bá o. Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí, 070
070 47 7000 64, 070 47 7000 64, 070 47 7000 64.
47 7000 64, 070 47 7000 64, 070 47 7000 64. Hello, ọmọdé ló lórin.
Hello.
Hello, ọmọdé ló lórin.
Orúkọ mi làjẹ́ládé Múmínà látòkè o.
Ọ̀jẹ́ládé.
Múmínà.
Múmìnà láti ìlú òkè o.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀n, ọ̀ya, ọgbọ́n kí ló kọ́ ọ?
Àwọn yẹ kú kò sí, gbogbo wa là ń lọ.
Àwáyé ikú kan ò sí, gbogbo wa là ń lọ. Ẹ pàtẹ́wọ́ fún un.
Remember, we are the hope for this land. Remember, we are your future. No matter what happens, never give up on us. We will make you proud. Mama o. Remember, we are the hope for this land. Remember, we are your future. No matter what happens, never give up on us. We will make you proud.
Ọmọdé ló lórin. Hello, hello.
Hello.
Hello, ọmọdé ló lórin.
Orúkọ mi ni
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Ọlámísí Israel.
Láti ìlú wo?
Israel láti Láti Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn. Láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ.
Ọgbọ́n kí ni ìtọ́ndòwe tòní? Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ilé ayé ilé asán àti múlẹ̀ lóko.
Ilé ayé yìí, ilé asán ni, gbogbo rẹ̀ ò múlẹ̀ mófo. Ẹ pàtẹ́wọ́ fún un. 070 47 7000 64. Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtẹ̀.
Orúkọ rẹ̀, ìlú wo ló ti ń pè wá yìí?
Orúkọ mi Murtala ilé láti ìlú Òkè o.
Láti ìlú òkè o.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé ká má máa sínà sí ara wa.
Ká má tún ní àṣírí ara wa.
Bẹ́ẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Lọ́wọ́ yìí.
A ó dirú, a ó dìgbà ò láyé bí.
A ó dirú, a ó dìgbà o.
Ọmọ wọn ni wá lọ́wọ́ yìí o. A ó dirú, a ó dìgbà o, àmì àṣẹ.
A ó
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ̀, ìlú wo ló ti ń pè wá yìí?
Orúkọ mi ni Àyẹ́gbẹ̀mí Abdulrahman láti ìlú Làjì.
Láti ìlú Ìlàjì. Ọ̀yà, ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé kò sẹ́ni tí ò ní kú, gbogbo wa la ó padà kú lọ́jọ́ kan.
Gbogbo wa la ó kú lọ́jọ́ kan, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílé ayé. Ẹ pàtẹ́wọ́ fún un.
Láyé bí.
A ó dirú, a ó dìgbà o.
Ọmọ wọn ni wá lọ́wọ́ yìí o. A ó dirú, a ó dìgbà o, àmì àṣẹ.
Òdòdó lọmọdé.
Òdòdó
Ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Àgbàlagbà ló ń sọ̀rọ̀ yìí àbọ̀mọ kékeré?
Ọmọ kékeré ni.
Ń gbọ́. Ọ̀yà, orúkọ rẹ̀, ìlú wo ló ti ń pè wá?
Orúkọ mi ni Fátíù látòkè.
Fatiu láti ìlú Òkè o. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé gbogbo ohun tó bá gbọ́ ó kọ́ lẹ́nu máa sọ.
Gbogbo ohun tí etí bá gbọ́ kọ́ ni ẹnu máa ń sọ. Ẹ pàtẹ́wọ́ fún un. 070.
Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn o. Ọmọdé ló lórí, àwọn àgbà ló nìtàn sẹ́. Ọmọdé ló lórí. Ètò kan.
Hello.
Hello, ọmọdé ló lórin. Hello. Hello.
Hello.
Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wáyé o?
Ibrahim Ọ̀rọ̀fíà.
Láti ìlú wo?
Láti ìlú Òkè o.
Láti ìlú Òkè o. Ó yá o, ọgbọ́n kí ni ìtàndòwe tòní? Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé àwáyé ikú kan ò sí.
Àwáyé ikú kan ò sí. Ẹ pàtẹ́wọ́ fún o.
Àgbà ló nìtàn, mo ti sọ, ọmọdé ló lórí. Ọmọ gbọ̀ngàn kárẹ̀. Ọmọdé ló lórí. Àwọn àgbà ló nìtàn sẹ́. Ọmọdé ló lórí. Àwọn àgbà.
Hello.
Hello.
Abdullahi ló pè láti ìlú Ìgànnà.
Láti ìlú Gànà. Orúkọ?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n kí ni ìtàndòwe tòní?
Gbogbo ìgbà ni wọ́n máa ń pè yín, kò ń kí lọ.
O ti wọlé báyìí, ó yá, ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa ní pé kò sí ẹni tí ó wáyé tí ò ní kú.
Kò sẹ́ni tí ó wáyé tí ò ní kú.
Bẹ́ẹ̀ni, àwáyé kú ke ò sí.
Má kú kan ò sí. Ẹ pàtẹ́wọ́ fún un.
Gbogbo wa la ó dàgbà o. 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 Ẹ jẹ́ ká gbàdúrà káwa náà dàgbà o. Ká sọ̀rọ̀ lọ, ká tẹ̀yìn èrè ìbọn. Ká dàgbà dà, ká má dàgbà yà o. Àgbà ló mọ̀ gbá, àwọn náà máa wo. Wọ́n sì mọ kòkò bàbá ìṣàsùn. Bàbá wà lókè pẹ̀lú àlàáfíà o. Pẹ̀lú inú dídùn ká wà lómìnira. Ká má fojú sunkún àwọn ọmọ wa o. How good and how blessed it will be for you and I to see our state of unity. Oh, Jah, grant us the grace. Oh, Dara, for you and I to see that age. Yeah. Oh, yeah, oh, gbogbo wa la ó dàgbà o. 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 Ẹ jẹ́ ká consider ipò àwọn àgbà o. Àmọ̀pẹ́yìn ló ń dàgbà, ṣùgbọ́n ká máa rántí.
Hello.
Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Àgbàlagbà ló ń sọ̀rọ̀ àbọ̀mọ kékeré?
Ọmọ kékeré.
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi lọ́pẹ́ láti lọ dá wáyé.
Ọ̀yà, ọgbọ́n kí ló kọ́ ọ, Ọpẹ́yẹmí?
Ó kọ́ wa ní pé ká máa ṣe dáadáa torí ijọ́ ta bá máa kú.
Ká máa ṣe dáadáa nítorí ijọ́ tá a bá máa kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ pàtẹ́wọ́ fún un.
See that place. Yeah. Ó yá o, gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà. Gbogbo wa la ó dàgbà o. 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 Eré eré.
Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá yìí?
Ayọ̀ láti fa láti ìlú Òkè o.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Fi sílẹ̀ ikú gbogbo rẹ̀ láì ikú rẹ̀ sí lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ pàtẹ́wọ́ fún Divine o.
Dàgbà o, gbogbo wa la ó dàgbà o, gbogbo wa la ó dàgbà.
Hello.
Ọmọdé ló lórin.
Àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá yìí?
Islamia láti ìlú Ìlérò.
Láti ìlú Ìlérò, Islamia láti ìlú Ìlérò.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n kí ló kọ́ ọ?
Kò sí ẹ̀dá tí ó wáyé tí ò ní kú.
Kò sí ẹ̀dá kan tí ó wáyé tí ò ní kú.
Hello? Bẹ́ẹ̀ni, gbogbo wa la jẹ gbèsè rẹ̀.
Gbogbo wa la dágbádá ikú, ẹ pàtẹ́wọ́ fún un.
Gbogbo wa la ó dàgbà o, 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 gbogbo wa la ó dàgbà o. Ẹ jẹ́ ká gbàdúrà káwa náà dàgbà o, ká tó rò lọ ká tó yí èrè ìbọn, ká dàgbà dàgbà má dàgbà yà o, àgbàlú.
Hello, ọmọdé ló lórin.
Àgbàlagbà ni.
Àgbà ló nìtàn. Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè
Orúkọ mi ni Wáyé. Orúkọ mi ni Wáyé Wá.
Láti ìlú wo?
Láti òkè o.
Láti ìlú òkè o.
Láti ìlú òkè o.
Ọgbọ́n kí ni ìtàndòwe tòní, ọgbọ́n kí ló kọ́ ọ?
Àwa yóò kò sí. Gbogbo wa la gbọ́dọ̀ kú.
Gbogbo wa la dágbádá ikú, ẹ pàtẹ́wọ́ fún un.
Gbogbo wa la ó dàgbà o, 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 gbogbo wa la ó dàgbà o.
Ẹ̀yin náà lè wò wá lójú òpó ayélujára. Ẹ lè wò wá lójú òpó ayélujára kẹ́ẹ̀tẹ́ Ship FM Òkèhò, Ship FM Òkèhò, òun ni kẹ́ẹ̀tẹ́. Àwọn ènìyàn ti pọ̀ lójú òpó ayélujára tí wọ́n ń wò wá. Ọláńgbèrò Táíwò Ọlámídé, wọ́n ti ń wò wá lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Akíntúndé Sulaiman Alhaji Ládé, wọ́n ní well done, ẹ ṣé o Alhaji. Bẹ́ẹ̀ ni olórí, àwọn náà wọ́n ń kí wa lójú òpó ayélujára. Mariam Ọmọwùmí, wọ́n ti kí wa lójú òpó ayélujára. Ibrahim Iroko Olúwadámiláre, wọ́n ń kí wa lójú òpó ayélujára. Moshood Islamiyat, wọ́n ti kí wa lójú òpó ayélujára ní ìrọ̀lẹ́ òní. Hello, ọmọdé lólórin.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá yìí?
Lẹ́sìrá ní sọ̀rọ̀ láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, Násírà láti ìlú Ìṣẹ́yìn. Ọ̀yà, ọgbọ́n kíni?
Ilé ayé ilé irọ́ ni.
Ilé ayé ṣe kíni?
Ilé ayé ilé irọ́ ni.
Ilé ayé ilé irọ́ ni, ọ̀run nìkan ni ìlú òótọ́.
Padà bọ̀.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Ijó ijó.
Ìtìsólórí ọlọ́jà ìbí Olúwa ṣeun lójú òpó ayélujára, àwọn náà wọ́n ń kí wa ní ìrọ̀lẹ́ òní.
A ó dàgbà o, a ó dàgbà.
Hello, ọmọdé lólórin.
Àwọn àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá yìí?
Orúkọ mi ni Ismail láti ìlú Òkè.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kíni ìtàndòwe tòní, ọgbọ́n kí ló kọ́ ọ?
Kò sẹ́ni tọ́lọ́run dá tí ò ní kú.
Kò sẹ́ni tọ́lọ́run dá tí ò ní kú, èèyàn bá jẹ́ má kú, yóò kú.
Torí pé gbogbo ara wa gbọ́dọ̀ kú.
Gbogbo wa la dágbádá ikú, ẹ pàtẹ́wọ́ fún un.
Òṣìṣẹ́ máa jalè.
Gbogbo wa la ó dàgbà lágbà, a ó darúgbó. Ká fọwọ́ pawú, ká fẹ̀yìn dìde. Gbogbo wa la ó dàgbà o, gbogbo wa la ó dàgbà.
Jẹ́ ká gbàdúrà káwa náà dàgbà o, ká sọ̀rọ̀ lọ ká tẹ̀yìn èrì pọ́n, ká dàgbà dàgbà má dàgbà yà o. Àgbà ló mọ̀ bá àwọn náà máa wo, wọ́n sì mọ̀ kókó wá.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o. Ọmọdé ló lórin. Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló ní tàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Adáwáyé.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáradára, ẹ yí sílẹ̀ dáradára, torí pé ó jẹ́ ètò àwọn ọmọ kéékèèké ni yóò ti já o. Orúkọ rẹ láti ìlú Adó Àwáyé?
Adépọ̀jù Rachel.
Adépọ̀jù Rachel láti ìlú Adó Àwáyé. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Kámẹ́rà ṣòfò alẹ́ ọmọ ṣèjọ mọ́.
Ká má máa ṣe kí ni?
Kámẹ́rà ṣòfò. Kámẹ́rà ṣòfò fún ọmọ làkejì ọmọ.
Ká má máa ṣòfófó ọmọ nìkejì wa mọ́. Ta ló ṣòfófó níbi ìtàndòwe yìí? Àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan.
Lórí àkókò, ṣùgbọ́n ká máa rántí ká lè lẹ́mìí gígùn ẹ̀dìyẹ ló yẹ́yìn. Àgbà ló lọ́gbọ́n, àwọn náà mòye, wọ́n sì lọ́rọ̀ níkù nínú ẹbí gbogbo, àwọn náà ń dìlé mú.
Ọmọdé ló lórí.
Àwọn àgbà lónìí tàn. Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wáyé o?
Orúkọ mi náà Jẹ́ládé Mutiu láti ìlú Òkè o.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kí ni ìtàndòwe tòní? Ọgbọ́n kí ló kọ́ o?
Àwáyé kú kí o sí, gbogbo àlà ń lọ.
Àwáyé kú kan ò sí, gbogbo wa là ń lọ. Ẹ pàtẹ́wọ́ fún un.
Ó yá o, gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà.
Hello.
Hello, ọmọdé ló lórin.
Láti ọmọdé ló lọ yàrá àgbà lónìtàn.
Láti ìlú wo?
Ẹlẹ́rú Zainab láti ìlú Òkè o.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kí ni ìtàndòwe tòní? Ọgbọ́n kí ló kọ́ ọ?
Orúkọ ọmọ ni ìjánu ọmọ.
À ń gbọ́. Ṣé
Àwáyé kò sí kí yẹn máa lọ.
Àwáyé ikú kan ò sí, kò sí kí ẹ̀dá ó má lọ. Ẹ pàtẹ́wọ́ fún un.
La ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà o. Gbogbo wa la ó dàgbà.
Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló ń bẹ̀rẹ̀.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Láti lè rò.
Láti ìlú Ìlérò. Kí lorúkọ rẹ o?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Tawam.
Ọgbọ́n kí ni ìtàndòwe tòní? Ọgbọ́n kí ló kọ́ ọ? Ká má máa ṣe kí ni? Ojú òpó ọ̀dọ̀ rẹ̀ wọn ò já dáadáa. Ẹ pàtẹ́wọ́ fọmọ yìí. 070 47 7000 64. Hello, ọmọdé ló lórin.
Àwọn àgbà ló nítàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá yìí?
Orúkọ mi ni Àsàlámù Alaykum láti ìlú Òkè o.
Láti ìlú Òkè o. Ọgbọ́n kí ló kọ́ ọ?
Ó kọ́ wa pé ká má máa ṣèkà mọ́.
Ká má máa ṣèkà. Ta ló ṣèkà níbi ìtàndòwe yìí?
Ìmọ̀ ẹ̀ka má bínú.
Àtẹ́wọ́ kan, àtẹ́wọ́ kan.
Ó dára for you and I to see that age. Yeah, ó yá o, gbogbo wa la ó dàgbà o. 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 Gbogbo wa la ó dàgbà o.
Ìpè tá a gbé kẹ́yìn náà rèé. Hello, ọmọdé ló lórin.
Àgbà ló nìtàn.
Orúkọ rẹ, ìlú wo ló ti ń pè wá?
Orúkọ mi ni Grace láti Tata.
Láti ìlú Ìtaṣá.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa.
Gbogbo wa tá a bá ń hù láyé, ká máa ṣe rere torí ọjọ́ àti sùn wá.
Ká máa ṣe rere nítorí ọjọ́ àti sùn wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ pàtẹ́wọ́ fún o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, akẹ́kọ̀ọ́ òròkòròkò kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, akẹ́kọ̀ọ́ òròkòròkò kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ á relé wa, èyí tí a ṣe lájò tó ilé ti yá o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká jọ kéde fún tọmọdé pẹ̀lágbà o, bẹ́ẹ̀ lè Odùduwà yìí ní ilé wa o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrùkòrùkò kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ilé ti yá o.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ọmọ Odùduwà.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ifẹ̀ Oòdáyé.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ọ̀yọ́ Aláàfin.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ìbàdàn Mẹ̀sì ọgọ́.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ẹ̀bá ti lé tókó.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ẹ kú kalẹ̀ gbogbo olólùfẹ́ ètò Ọmọdé ló lórin àwọn àgbà lónìí tàn.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Òtítọ́ ni wípé ètò àwọn ògo wẹrẹ ni ètò yìí, ṣùgbọ́n ó yẹ ká fi ṣe òdiwọ̀n ayé wa. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìtọ́dòwe là ń mú wá ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ìgbà wo ni má kú ò ní kú?
Bóyá ò ẹ jẹ́
Ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi lórí ètò tòní, kò sí gbogbo ẹwà tó o ní, kò sí gbogbo owó tó o ní, kò sí gbogbo agbára tó o ní,
ẹ jẹ́ á lọ. Bóyá
Orí yóò yá.
bẹ́ẹ̀ ni kò sí gbogbo ipò tó wù kó lè wà.
ẹ jẹ́ á
Lọ́jọ́ kan gbogbo ènìyàn ni yóò padà sí ọ̀run àjùlé. Iṣẹ́ tó o bá ṣe òun ló kù tí àwọn ènìyàn tí wọ́n máa ròyìn lẹ́yìn rẹ nígbà tó o bá lọ tán.
Ní Áfíríkà.
Ìgbà wo ni má kú ò ní kú?
Ọ̀rọ̀ ojú
Kò sí ìgbà tó ní kálukú wa tí ò ní padà sọ́run àjùlé, torí pé ọ̀kọ̀ọ̀kan Ládélé ayé, ọ̀kọ̀ọ̀kan náà la sì tún padà.
mi bàjẹ́.
Ká ṣọ́ra, ká sì máa rántí, ká máa wẹ̀yìn wò lórí ohun gbogbo tí a bá dáwọ́lé. Ọ̀gá lọ́fíìsì, àwọn kan ni wọ́n ti lo ipò tó wà wọn kó tó di pé o débẹ̀.
Ọwọ́ rẹ̀ bá.
Wòkèwò ó kúrò níbẹ̀ lọ́jọ́ kan. Ọmọọṣẹ́ òun náà yóò dọ̀gá, ọ̀gá kò sì ní di Ọlọ́run. Ká máa rántí pé ohun gbogbo ó ní ṣe pẹ̀lú wípé ìgbà wo ni má kú tí ò ní kú. Orí ètò Ọmọdé ló lórin àwọn àgbà lónìí tàn òun náà ni ẹ̀ ń gbọ́. Láṣẹ Èdùmàrè, a ó tún jọ gbọ́ títí ọjọ́ 8 láyọ̀ ni o. Ọ̀yá, ẹ̀yin ọmọ yìí, ẹ máa dágbére lẹ́yọ kọ̀ọ̀kan.
Orúkọ mi ní Àjàgbé Emmanuel Odigba.
Orúkọ mi ni Ọlá Emmanuel, ó dàbọ̀.
Orúkọ mi ni Olúwadámiláre Mercy Ódìgbà.
Orúkọ mi ni Ismail Mustapha, ó dàbọ̀.
Orúkọ mi ní Aníbóyè Sáríà tó dàbọ̀.
Orúkọ mi ni Adépọ̀jù Ẹ̀fí, ó dàbọ̀.
Orúkọ mi ni Abẹ́rẹ́kẹ́ Ìbejì, ó dàbọ̀. Orúkọ mi ni Ọlá Ìbẹ̀sọ̀ Sódìgbà. Mo fi àsìkò yìí kí yín lórí ètò Ọmọdé lórí àwọn àgbà lónìí ìtàn. Orúkọ mi ni Salaudeen Ilyas, Ódìgbà.
Orúkọ mi ni Moshood Sọfíà, ó dàbọ̀.
Orúkọ mi ni Adébáyọ̀ Stephen, ó dàbọ̀.
Orúkọ mi ni Adégòkè Bright, ó dìgbà.
Orúkọ mi ni Awolọ́lá Lydia, ó dàbọ̀.
Ọ̀yá, orúkọ rẹ̀.
Mo ní kò ní.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, akẹ́kọ̀ọ́ òròkòròkò kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
Tó ní báyìí lórí ètò Ọmọdé ló lórin àwọn àgbà lónìí tàn.
Ká relé.
Bá a ṣe ṣe náà rèé, a ó lọ lónìí, a ó sì padà ní ọjọ́ 8 àṣẹ ń tẹ̀dùmarè.
Ẹ jẹ́ ká relé.
Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ máa pè mí sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 080
080 37 48 89 905 tàbí 081 20 77 79 56 76 080 080 37 47.
Ẹ̀bá ti lé tókó.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ìjẹ̀bú ọmọ àlárè.
Tó abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ètò Ọmọdé ló lórin àwọn àgbà lónìtàn fún títí òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣá ìgbémidébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọjọ́ 8 o. Ẹ kú kalẹ̀.
Ibi orí mi ó ti sunwọ̀n jù yìí lọ.
Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi rẹ̀.
Má ṣàgbé mi débẹ̀.
Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi rẹ̀.
Ibo lórí tún sí mi rè yìí o.
Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi rẹ̀.
Ibo ni mò ń tún rè o.
Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi
Àgbẹ̀rẹ̀ orí jọ̀wọ́ dá mi.